Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ó ti tó.
Ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Torí pé bí ọba sẹ́yìn ta lèmi. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ jẹ́ kí n mọ̀ pé mo lé ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ sọ pé ẹ ó ti dé nìyẹn. Àwọn Yorùbá tó gun wọ́n sá ẹ̀ sà, èmi mọ̀ pé ẹ̀ sà. Mo fọlọ́ múra. Ṣùgbọ́n tí èèyàn bá ń jagun, tí èèyàn wà lójú ogun,
Ẹ má yìnbọn mọ́.
Ẹ má yìnbọn mọ́.
Báńgà báńgà báńgà.
Tí èèyàn bá wà ní ojú ogun, ẹnikẹ́ni ẹ má yin báńgà mọ́. Tí èèyàn bá wà ní tí èèyàn bá wà ní ojú ogun, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn ọmọ ogun gbọ́dọ̀ farabalẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé wàá farabalẹ̀. Ọlọ́run ní dẹni kọ̀ọ̀kan yín láàmú. Ọlọ́run ní dẹni kọ̀ọ̀kan yín láàmú. Gbogbo àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ní dá wọn láàmú. Ojú ò ní ti gbogbo yín. Àtọba àtìjòyè àtọmọdé
Ẹ má pariwo.
Àsìkò ọpẹ́ la wà. Ká máa dúpẹ́ wípé èmi mo gbẹ̀yìn ìyá mi. Ìyẹn tọ́pẹ́.
Ọpẹ́ ni, ọpẹ́ ńlá gan ni.
Torí pé ogun tí ó kọjá lọ, ọjọ́ ẹ̀mí wa lọ. Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló yọ gbogbo wa. Lọ́rọ̀ àjọ jà ní. Pàápàá jùlọ èmi, Ọlọ́run ló yọ mí. Ebi ilé ọ̀hún la wà ilé ni. Òní ni 24, àbí? Ọjọ́ Sátidé 2024. Mọ́mí mi.
Okó oríire.
Ẹ̀ẹ́dúnlẹ̀gbẹ̀ẹ́ mi.
Okó oríire. Okó oríire.
Ọlọ́run ni ó kó mi yọ.
Ah, okó
Torí pé èrò ọ̀tá ni pé kí n kú ní July 4. Kódà àwọn ọmọ Yorùbá ń bẹ nú ẹ̀ pé kí n kú. Ṣùgbọ́n Ọlọ́run fira ẹ̀ hàn wípé ẹ̀yin ènìyàn lẹ́yìn. Èmi lọ́lọ́run. Gbogbo ogun tó kẹ́ gbé tu ọmọ yẹn tó bẹ sí lè dẹ́rù bá tó. Èmi á kó ẹ̀mí ẹ̀ lọ. Kálukú sọ tiẹ̀, ọkẹ́ lápá, ọkẹ́ lẹ́sẹ̀, ọbẹ̀ ń fún àwọn ìsọ lọ́hùn. Gbogbo tó bá wù wọn kan mọ̀ wí. Ohun táwa ń sọ fún wọn ni pé ìyà ń jẹ Yorùbá. Ẹ́ ṣùgbọ́n gbogbo táwọn ń wí lánàá yẹn, ẹ jẹ́ ká pa ọkọ, ẹ má jẹ́ káwọn Fúlàní pa wá mọ́. Ṣé àwọn bàbá náà ti rí ń sìn ín? Ohun tá à ń wí, wọ́n ti rí. Fúlàní ò lè mọ dẹ́rùbà wá, wọn ò lè mọ tírẹ́tì wa. Ohun tí wọ́n ń dẹ́rùbà, tí ń dẹ́rùbà mi nú ọkàn mi tẹ́lẹ̀, òun ló kú ìyá mi. Mo ti wá sí ìyá mi tán. Mo ti sí ìyá mi tán o. Àwọn kan lè mọ wípé ó ń jánu ni, ó ń fọnu ni, ó ń ṣègbè ẹlẹ́nu ni, ẹnu rẹ̀ ń wú géètì ni, torí pé wọn ò ní làákàyè. Ìlàjì ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí làtà ẹ̀ bá ṣe wọ́n parẹ́ nu ayé ni. Èyí ò dẹ̀ kí gbẹ̀yìn òdi jagun. Gbogbo eléyìí tọ́lọ́run ni. Mo ti sọ fún wọn lánàá ní church níwájú àwọn pásítọ̀ yẹn, nígbà táwọn kan gbà wọn rí nà pé wọ́n wá jólè mi, mo ní wọ́n jó tà kọ́kọ́ náà. Ẹ jẹ́ wọ́n wá jólè kú, ẹ bá náà bàjẹ́ kú, wọ́n lè jó. Wọn ò lè jọ́ Ọlọ́run, wọn ò dẹ̀ lè jó ẹ̀mí mi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kọ́ náà lẹ̀mí mi, Ọlọ́run ló ní. Ìjọ tí ń kú Ọlọ́run lọ́mọ. So mo dúpẹ́ lọ gbogbo yín. Mo ti sìn yá mi tán, mo ló ń dẹ́rù bà mí torí mo bá Ọlọ́run dá májẹ̀mú mi pé Ọlọ́run gbà fún mi kí n sìn yá mi, kí gbogbo ọmọ Yorùbá wá dúró tì mí, káyé yẹ yá mi, ayé ti yẹ yá mi ọ̀rẹ́ dì ìyá ni yá mi, ẹ gbàgbé ẹ.
Èèyàn ló bímọ tí ò tọ́.
Kí ni Ọlọ́run wá tún rí èrò lẹ́yìn mi nígbà tí ìyá mi tó ń bá kú? Ó sọ fún ẹ̀gbọ́n mi, ó ní ẹ sọ fún Sunday kó gbé mi káàkiri gbogbogbò. Ó ní kọ́dà kó jóun nìkan àtẹ̀yìn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ bá ń bẹ́ẹ̀. Àwọn oníjà sẹfẹ́ kú ni. Ó ní mi nkú mò ń kẹ́ ń sọ ni pé Sunday ó dé báyìí àwọn làmì. Ó ní ṣùgbọ́n ẹ sáfara balẹ̀ gbọ́ mi. Àǹtí mi ló ń tọ́ sọ kẹ́yìn fóun nìyẹn. Mo fi sọ gbọ́dọ̀ ẹ lọ gbèsè mọ́tò tó ń fẹ́ pé kán símọ́ mi jọ yẹn pé kí lè fẹ́ mọ wéṣẹ̀ ẹ mọ dá mọ́ mi láàmú, ẹ jẹ́ Kẹ́mi rẹ lọ sùn, kí gbọ́dọ̀ ara rẹ èmi ti lọ, ẹ jẹ́ kára rẹ lọ sùn kọ́kàn rẹ lè balẹ̀. Wọ́n á ní mọ̀mọ́ mi sọ yìí pé ẹ sọ fún Sunday o, tó ń bá ti kú kó gbé òun káàkiri Ìgbòho. Inú ilé mi bí lẹ́ẹ̀kí sin sí bọ̀ ń sọ fún rẹ̀ kó tó kú pé ẹni kó gbé òkú òun káàkiri Ìgbòho kó dẹ̀ sùn sínú ilé bàbá rẹ̀. Ọlọ́run dẹ̀ wà ó fi pọ́n mi lé, ó fi gbogbo ọba àtàwọn àgbààgbà Yorùbá pọ́n mi lé. Ọlọ́run níjọ́ bá fẹ́ ní kò ní bàjẹ́ fún ọmọ Yorùbá kan. Ó lè mọ ìyá àwọn èèyàn bọ̀ mọ́ yìí pé ó yí Ọlọ́run tó ní mí yìí pé àwọn bàbá mi kan bẹ tí wọ́n ní bíjọba bá làwọn ò fún ẹ ní amnesty, àwọn tọrọ amnesty fún ọ ní ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá. Ìjọba ò fún mi ní amnesty o, orí igbá mo dúró sí o, mo mọ̀ o. Bí ẹ máa tàn mí, mi ní tanra mi. Wọ́n mọ̀ pé ìjọba ò sí pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ rí mi kò sí pẹ̀lú mi, wọ́n dẹ̀ ń sọ mi. Ṣùgbọ́n wọn ò lè ọba tí ń sọ Olódùmarè orí ẹ̀mí mi Olódùmarè ló ní. Ohun tí ń dẹ́rù bà mí òun ló kú ìyá mi. Tí wọ́n bá fẹ́ pa mí sìn, Wọ́n free.
Wọn tẹ̀lé pa.
Ṣùgbọ́n kí n tó kú, wọ́n mọ̀ pọ́lọ́ ló dá mi sọ́rọ̀. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbà, ẹ mọ̀jà dàgbòrò rú. Wọ́n mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan. Èmi mọ̀ àwọn eléyìí mọ̀ pé ń tàn mí, èmi ò tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi kẹ́ ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí, kò ní túmọ̀. Ohun tí mo ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody, torí pé tá a bá tètè gbára wa kó tó late, tí n bá lọ tẹ́ tó wọn sọ ọbẹ̀ tàkàjọ dìde. Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi security ṣe fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, àdẹ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú, ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálè lóko, sálè lódò, àlè lọ. Wọ́n wá ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ lọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, a ti ṣe tán yẹ ká ṣe. Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn aráyè dàkó ẹ̀, á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní igbó wa, tínú igbó wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á tún wá sọ pé ó kìkì lọ́kàn.
Òdodo ọ̀rọ̀.
Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Ó ti wá dé padà. Mo dúpẹ́
Ó dé padà.
Lọ́wọ́ Ọlọ́run ọba tó ní mí. Wọ́n lè máa sọ oríṣiríṣi. Àwọn kan lè máa sọ pé fọ́mátì olóṣèlú ni ó ń ṣẹ́ fọlọ́ṣèlú tó kó wọn ní làákàyè, kò dẹ̀ yé wọn. Èèyàn mọ̀ ṣẹ́ fọlọ́ṣèlú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ ńlọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣẹ́ fọlọ́ṣèlú, àwọn tó ń ṣẹ́ fọlọ́ṣèlú wọ́n pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá yẹn létí ń sìn, wọ́n sáré fún wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ànábì tíya. Ànábì Bàràpà.
Bàbá yóò tẹ́ ẹ̀ kí n gbọ́ náà.
Àwọn èèyàn dára, àwọn èèyàn ní sùúrù.